Ẹrù ẹ̀ wọ́ wọ́n lókè báyìí lẹ̀ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Inú ẹbí aláyọ̀, ohun tí mo mú wá fún wa lénìí ni pé amúkùn, wọ́n ní amúkùn, wọ́n lẹ́rù ẹ̀ wọ́, wọ́n lókè lẹ̀ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ọmọ tí a fẹ́ tọ́, tó fẹ́ lọ sílé ọkọ, tó fẹ́ lọ gbé nínú ẹbí aláyọ̀, ṣó tí ìdílé aláyọ̀ jáde wá? Ṣó ti inú ẹbí aláyọ̀ jáde wá? Ẹ jọ̀ọ́, àwa òbí, òun ní ọ̀pọ̀lọpọ̀ society marriage, àṣeyàwó, àná mílíọ̀n, àná bílíọ̀n, at the end of the day, àwọn ọmọ yóò máa lóṣù 3, àwọn ò máa lóṣù 6. Kò ń ṣe nǹkan méjì o. Ìsídà kí ọkọ tẹbí aláyọ̀ wá, kíyàwó má tẹbí aláyọ̀ wá, kó jẹ́ pé gbogbo ohun tójú ìyàwó bá ti rí chọ́chọ́chọ́chọ́chọ́chọ́, ọmọ tó fẹ́ lọ ilé ọkọ, tó fẹ́ gbé ilé ọkọ, tó fẹ́ gbé ilé ọkọ dalẹ̀, kí ni irú ẹ̀ fẹ́ kọ́ mọ́? Ìtẹ̀yìn ò bá dẹ̀ ní, èèyàn ò lè fúnyàn. Ẹ̀tọ́ òbí, ẹ jọ̀ọ́, nínú ẹbí aláyọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni màá máa gbé gba ọ̀nà tí ẹ̀mí bá ti darí mi lórí ẹbí aláyọ̀ yìí, torí n tó jẹ mí lógún gangan lórí ètò ìgbé ayé àlàáfíà ni pé kí gbogbo wa gbé ìgbé ayé àlàáfíà, kí a ní ẹbí aláyọ̀, kínú wa dùn. Tínú wa bá dùn, inú orílẹ̀-èdè wa máa dùn. Tá àwa tí ò sọnù kiri, ọmọ tá a ní kó fẹ́ lọ ilé ọkọ, irú ẹ̀kọ́ wo la fún? Irú ẹ̀tọ́ wo nìyá ìyá tó bí ń gbé? Irú ìgbé ayé wo nìyá tó bí ń gbé? Ọkọ tó fẹ́ lọ fẹ́, inú ẹbí wọn, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Ọ̀rọ̀ yìí kún o ní orí ẹbí aláyọ̀ yìí. Àkọlé yìí, ọ̀rọ̀ tó gùn ni mo ti sọ, ó gùn gidi. Mo dẹ̀ máa gbà ládùúrà lórúkọ Jésù pé ẹ̀mí mímọ́ máa tọ́ mi bí mo ṣe máa ṣe kíni, bí mo ṣe máa tò ẹbí aláyọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan, tí gbogbo wa fi mọ nǹkan tó tọ́ tó yẹ láti má jẹ́ pé ká má ṣìwà wù. Ọmọ tó fẹ́ lọ sílé ọkọ, kí lẹ̀kọ́ tá a fún nílé? Ìwà wo ni wo òbí tó jẹ́yẹ? Ìwà wo ló ń wù nílé? Torí wà tó bá ń wù, òun ló máa rò wípé ó jẹ́ ẹ̀tọ́, ló máa rò pé ó jẹ́ ìwà gidi tóun náà máa gbé lọ sílé ọkọ ẹ̀ o. Ẹ jẹ́ kí àwọn òbí ká live by example, ká gbé ìgbé ayé ìyá rere, ká gbé ìgbé ayé ẹbí aláyọ̀, ká gbé ìgbé ayé ènìyàn gidi. Àwọn ọmọ wa, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ọ̀nà wọn á máa dára. Gbogbo wa àjọ gbé ìgbé ẹbí aláyọ̀.